Háà! Àsokòbó làjàó, mo rògo, mo wọlé ọlá dáràn. Kí ni n ti ṣèyí sí o? Ẹ wá nǹkan fìdí lé, ẹ jẹ́ a jíjọ gbádùn ìtàn aládùn yìí o. Kíkẹ́lọmọ ìyàwó Àjàó apá kìíní. Kíkẹ́lọmọ fẹ́ Àjàó nígbà tó wà ní ọmọ ọdún 25. Àjàó jẹ́ ọmọ ọdún 38 nígbà tó fẹ́ Kíkẹ́lọmọ. Ìlú kẹta sí ìlú Àjàó ni Àjàó ti lọ fẹ́ Kíkẹ́lọmọ. Kíkẹ́lọmọ jẹ́ arábìnrin tó rẹwà tó jẹ́ pé oríṣiríṣi ọkùnrin ni wọ́n ti ń sọ ń fẹ́ ọ, ń fẹ́ ọ, ń fẹ́ ọ. Ṣùgbọ́n Kíkẹ́lọmọ yan Àjàó láàyò fún nǹkan méjì: ọkùnrin tó síngbọnlẹ̀, tó tún wá ní owó lọ́wọ́, tó tún wá ní sùúrù àti wípé kì í kó obìnrin rárá. Kíkẹ́lọmọ ti ń ṣàkíyèsí rẹ̀ tipẹ́. Kódà méjì nínú àwọn ọ̀rẹ́ Kíkẹ́lọmọ pàápàá máa ń fojú sí Àjàó lára bíi pé kó ṣe sí wọn. Ṣùgbọ́n o, Àjàó yan Kíkẹ́lọmọ láàyò. Wọ́n ń bá rí àníyàn wọn bọ̀. Nígbà tí wọ́n ṣe ìgbéyàwó, alẹ́ àkọ́kọ́ tí ọkọ-láyà ti máa ń bára wọn sọ̀rọ̀ wípé tọ́ wọ́n á ṣàdúrà, wọ́n á sì ṣe lọ́kọ-láyà. Náà ni Àjàó lọ sórí ìdọ̀bálẹ̀ gbaragada. Ó sọ fún Kíkẹ́lọmọ wípé ó ṣe òun wípé kóun má tí ì fọwọ́ kàn lálẹ́ yìí, pé kó má bínú òun wípé òun ṣe bẹ́ẹ̀. Kíkẹ́lọmọ náà ní tọ̀ gẹ́gẹ́ bí obìnrin tí sì ń tijú. Ó ní kò burú, wọ́n sì jọ fọwọ́ para wọn lára fẹ́ẹ́rẹ́fẹ́, wọ́n sùn lọ. Ọjọ́ kejì tún dé, Àjàó ò béèrè kínní lọ́wọ́ ìyàwó tuntun tí ń ṣe Kíkẹ́lọmọ. Ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta tó fi pé ọ̀sẹ̀ kẹrin tá à ń pè ní oṣù kan gbáko. Kíkẹ́lọmọ bá pe ọkọ rẹ̀ ní ọjọ́ kan nígbà tó dé láti ibi iṣẹ́. Ó fún un ní oúnjẹ, ó jẹ́ kó jẹun, ló bá ní ọkọ mi, dákun, ohun mo fẹ́ wí. Àwọn ọkùnrin mi lè ní onírìnkìrìn obìnrin ni mo ń béèrè fún kinní. Eléyìí ò ń ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀tọ́ mi rèé o, ó pé oṣù kan lónìí gbáko tá a ti ṣègbéyàwó tó sì sí ńlá sọ̀wọ́ sóòsì. Àjàó bá ní má ṣèyọnu, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo ti ṣe ìpèsè bá a ṣe máa lọ sí Dubai. Tá a bá ti wà lọ́lídé yìí, ń sọ àwọn nǹkan kan fún un. Mo jẹ́ ọkùnrin kan tí kò fi taratara mọ́ akúndùn obìnrin. Ẹnu ìgbà tá a sì gbéyàwó ni mo ṣẹ̀ ń gbìyànjú àti máa rí wípé mò ń ṣe bí a ṣe máa ń fọwọ́ kan obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kíkẹ́lọmọ ní ọmọ ọdún 40, ó mọ̀ kọ́ ọdún bíi méjì kẹ́ ẹ pé 40 ọdún. Àjàó ní bẹ́ẹ̀ ni tèmi ṣe rí, ọjọ́ orí kọ́ la fi ń ṣe, bí èmi ṣe ń ṣe tèmi ni o. Kíkẹ́lọmọ náà ní òótọ́ ni ṣá, torí nígbà tá a wà lọ́nà àwọn ọ̀rẹ́ mi sọ oríṣiríṣi fún mi nípa yín wípé ẹ̀yin àti obìnrin tọ̀ ọ̀tọ̀ lẹ́rìn. Kò burú o. Ọ̀sẹ̀ kejì lẹ́yìn tí Kíkẹ́lọmọ pé ọkọ rẹ̀ yìí, ọkọ rẹ̀ ṣètò wọn lọ sí Dubai. Wọ́n lo ọ̀sẹ̀ 2 ní Dubai. Ọ̀sẹ̀ 2 tá à ń sọ yìí pẹ̀lú èyí tí wọ́n ti lò kán tó kù nílùú wọn, ó pé odindi oṣù 2. Nígbà tó pé odindi oṣù 2 gbáko, ìyẹn nígbà tó wà ní Dubai, òun ni Àjàó dọ̀bálẹ̀ gbaragada. Lẹ́lẹ́kejì, ẹ rántí pé alẹ́ ọjọ́ tí wọ́n ṣègbéyàwó ó dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀ pé kó jọ̀ọ́ kó yọ̀ǹda òun. Ó wá sọ fún yín pé bí òun ṣe wà yìí, òun ṣàkíyèsí wípé tí òun bá wà pẹ̀lú obìnrin, nǹkan ọmọkùnrin òun ò dìde rárá rárá. Kódà kóun kọjá lẹ́gbẹ̀ẹ́ obìnrin àbí kéèyàn kọ̀ tiẹ̀ rí ìhòòhò obìnrin àbí ọkùnrin tiẹ̀ ń lọ ní títí orí ìhòòhò obìnrin pé kò ń ṣe nǹkan kan rárá. Pé ṣùgbọ́n o, bí ò bá sí obìnrin lọ́dọ̀ tòun, pé bóyá àsìkò tí èmi rẹ̀ ń bẹ lọ́nà tó jẹ́ pé a mú fóònù, a sì máa sọ̀rọ̀ lórí fóònù, kọ́mọkùnrin mi yóò mọ̀ gbórí. Ṣùgbọ́n ní kété tí n bá rí ọ báyìí, Kíkẹ́lọmọ ní ẹ́ ṣé èso jẹ̀dí leléyìí? Àjàó ní sórí, ó tó di pé a ṣègbéyàwó, mo ti lọ ọ̀dọ̀ àwọn dókítà lóríṣiríṣi. Kódà mo lọ ìlú ọba dé, wọ́n jẹ́ kó yé mi pé àìsàn kan ni ó sì lórúkọ tí àwọn òyìnbó ń pè é. Ṣùgbọ́n ṣá o, èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì ńbẹ̀ náà ni ẹyin mi pàápàá ó lẹ kò lè dọmọ. Ẹ́ Kíkẹ́lọmọ pariwo bú sígbe. Yéé, ọlọ́mọdé sì wọ́n wálé ọkọ o, kí leléyìí, kí leléyìí. Àjàó náà mọ́ mi lójú. Ó ní sórí ohun tó ń ṣe mí, ó pẹ̀lú ìdí tó jẹ́ pé látìgbà tí mo ti ń dàgbà, mi ò kúndùn obìnrin rárá. Ṣùgbọ́n ìwọ ìwọ mi lójú, mi mọ ìdí, kò yẹ kí n tiẹ̀ fẹ́yàwó àti pé wàhálà àwọn ẹbí mi pàápàá pọ̀.
Ìyá àti bàbá mi ò mọ ohun tí mò ń wí yìí o, torí tí n bá sọ fún wọn, ìbànújẹ́ ni yóò jẹ́ fún wọn. Ah! Kíkẹ́lọmọ ní, ẹ́ torí Ọlọ́run, ẹ sì wá pa ilé ìmọ̀ra ńgbà tẹ̀ wá sọ fáwọn òbí yín kọ́. Ah ah! Àjàó ní, mo ti dàgbà, mi ń sọmọdé mọ́, mo sì lówó lọ́wọ́ rẹpẹtẹ. Tí Kíkẹ́lọmọ ṣe báyìí, Àjàó ní sòòsì. Ah! Kíkẹ́lọmọ ní, ẹ dákun, mo fẹ́ sọ nǹkan kan, ẹ mọ́ fi ṣèbínú. Ṣé èsè pé ẹ ti fi nǹkan ọmọkùnrin yín ṣoògùn owó? Àjàó bá ní, ah! Ìbéèrè tó béèrè yìí kò sóhun tó burú bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń ṣe. Ó ní ṣùgbọ́n o, ní ti tèmi Àjàó, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Àti ọmọ ọdún 15 mo ti ń ṣàkíyèsí ohun tí mo bá ọ sọ yìí. Ńgbà náà lọ́hùn, mo tiẹ̀ sọ fún bàbá mi fẹ́rẹ́fẹ́, bàbá mi ní kí n lọ jókòó jẹ́, wọn ò fi taratara gbọ́ ohun tí mò ń wí lásìkò náà. Látara pé Kíkẹ́lọmọ nífẹ̀ẹ́ ọkọ rẹ̀, ó sọ fún yí pé kí wọ́n jẹ́ kóun sọ fún àwọn òbí òun. Tóun bá sọ fún àwọn òbí òun, bóyá ó lè ní àwọn àgbo kankan tó jẹ́ wípé ìmọ̀ ń ṣiṣẹ́ lára. Odindi ewúro lásán bó ṣe kéré mọ́ oníṣẹ́ tí ń ṣe lára. Ọkọ rẹ̀ ní, mọ́ ṣe yọnu, èmi mò ń sọ fún ọ pé kó mọ́ ṣe yọnu. Ohun tí mo fẹ́ kó o ṣe fún mi rèé. Àjàó ní, máa gbọ́ Kíkẹ́lọmọ. Kíkẹ́lọmọ ní mò ń gbọ́. Ó ní mo fẹ́ kó o gbìyànjú kó o wá ọkùnrin òmíràn tí yóò ṣe ọkọ fún ọ. Ṣùgbọ́n wàá wà nílé mi. Wàhálà táwọn èèyàn máa ń pariwo pé òun ò tí ì fẹ́yàwó, òun ò tí ì fẹ́yàwó kò ní sí ńbẹ̀. Ọkùnrin yóò mọ̀ sọkọ fún ọ. Tó bá doyún pàápàá, ń fi sọmọ láti lè bò mí láṣìírí àṣírí tí mo sọ fún ẹ. Kíkẹ́lọmọ ní, ẹ́ Àjàó, kí ló wí hun? Láyé mi, pọ́lápọ́lá wo lélẹ̀? Lémi tí mo tọ́jú ara mi tí mi rìnrìn kìrìn kí tó di pé mo ṣègbéyàwó, ó wá ní máa ṣe, ah, Ọlọ́run má jẹ́, Ọlọ́run, ah, ní rí náà kànga, Ọlọ́run ní jẹ́. Wo Àjàó, bó bá jẹ́ ìyún ni, n ò lè bọ́ láṣìírí ilé. Ọ̀rọ̀ yìí ká Kíkẹ́lọmọ lára, ó sunkún. Ó ní, ah, Àjàó, tó bá ti di ọ̀la, mo fẹ́ délé àwọn òbí mi. Ah, Àjàó ní mọ̀ sí bá wọn, wọ́n tún láṣìírí. Ó ní, ah, ọ̀rọ̀ ilé ò ṣe gbé sára. Ó ṣeé ṣe káwọn ìyá mi àti bàbá mi ní ohun tí wọ́n máa bá ọ sọ tí yóò jẹ́ àánú fún nǹkan tó ń ṣe ọ́ yìí pé, ah, n ò lè gbélé sára o. Ah, Àjàó ní dákun, jọ̀ọ́, tó bá tiẹ̀ máa lọ, má jò jẹ́ lásìkò yìí, jẹ́ kó jẹ́ bí ọ̀sẹ̀ tó ń bọ̀. Kíkẹ́lọmọ ní ọ̀la ní ń lọ́sẹ̀. Ah, kò burú. Ọkọ rẹ̀ ní a ó jọ lọ. Ẹ̀ẹ́n, lálá tó ròkè náà ilẹ̀ ní ń bọ̀. Ohunkóhun tó bá máa jẹ́, ń lọ fi tì mí gbọ́. Bí wọ́n ṣe bọ́ sídìí ọkọ̀ leléyìí. Àjàó sọ fún ìyàwó rẹ̀ wípé kí dírẹ́bà má gbé àwọn, kóun fún ara òun gbé mọ́tò. Wọ́n gé mọ́tò o. Ṣebí ìlú kẹta síbi tí wọ́n ṣègbéyàwó sí ní ilé àwọn Kíkẹ́lọmọ. Wọ́n ti kọjá ìlú kìíní. Wọ́n wà láàárín ìlú kejì ni wọ́n dúró níbì kan wípé Àjàó lòun fẹ́ tọ̀. Ṣé mọ̀ pé bí ọkùnrin bá wa mọ́tò lọ tó di pé, ah, ó jẹ́ pé bí ládàá òun ó ti kún jù, yóò fẹ́ dúró níbì kan, ó lóun fẹ́ tọ̀. Bí Àjàó ṣe bọ́lẹ̀ rèé. Bó ṣe wá bọ́lẹ̀ náà ni ìyá kan tí ń bẹ níbi tí Àjàó ti ń tọ̀, ìyá náà ń ta bọ̀ọ̀lì, ló bá pariwo, "Ah ah, èèyàn mọ̀ ń jọra o." Arákùnrin yìí ṣe wá jọ Àlàgbé báyìí. Kí ni Àlàó gbọ́ Àlàgbé fún etí rẹ̀ náà? Ó wo apá ibi tí ìyá òun wà, ló bá tẹ orí mọ́lẹ̀ díẹ̀ láti kí wọn pẹ̀lú ti bẹ́ẹ̀ ó sì ń tọ̀ lọ́wọ́ o. Ó ṣàwo omi kan, ó sanra nù, ó wọ ṣòkòtò, ó fẹ́ wọnú ọkọ̀ padà náà ni Kíkẹ́lọmọ sọ fún un wípé, "Àà, ṣebí ìwọ nìyá òun bá sọ̀rọ̀?" Ó ní, "Ẹ, à, mo gbọ́ tán ni mo jọ ẹnìkan, ṣùgbọ́n orúkọ òun jọ orúkọ bàbá mi. Ṣùgbọ́n à, láti bo síbo, ó ṣe é ṣe kó jẹ́ pé màmá òun kọ̀ já náà ni." Kíkẹ́lọmọ ní rárá o, bọ́ọ̀lẹ̀ já lọ kíyà òun. Báyìí ni àwọn méjì ṣe bọ́lẹ̀ nínú ọkọ̀. Màmá, ẹ káàsán o, ẹ rọra máa o. Ah, kí lẹ̀ ń tà? Ẹ ó ní bọ́ọ̀lì nǹkan kan. Wọ́n ra bọ́ọ̀lì méjì, wọ́n ní kí màmá àwọn fi séǹjì lẹ̀. Ìyá mi bá bẹ̀rẹ̀ àdúrà. Ah, ayé rẹ̀ ó dáa, ọ̀rọ̀ rẹ̀ ò ní dojúrú lágbára Ọlọ́run, ní rálá kó bá o, ò ní rálá gbédá, o ò ní rí, Ọlọ́run ò ní sí ọ. Gbogbo àdúrà tí ń ṣe, ń ṣe fún Kíkẹ́lọmọ ni àti ọkọ rẹ̀ Àlàó. Lágbára Ọlọ́run, ẹ ní rí èèyàn bíi Àlàgbé tó sọ ayé mi di báyìí o. Ah, tọ́ àrọ́mọrọ́mọ yín báyìí lágbára Ọlọ́run, ẹ mọ̀ sóríire ni. Ah, ńgbà tí wọ́n máa ṣàdúrà tán, wọ́n tẹ̀ ti yí padà pé kó máa lọ. Kíkẹ́lọmọ bá ní, màmá, ẹ má bínú, ẹ dákun. Ìlú kẹta la sì ń lọ. Màmá náà bá ní, àà, ìlú Ìgbìgá, àà, ibẹ̀ mo ti ṣe sísí.
Kódà ibẹ̀ mo sì ìyàwó àárọ̀ mi sí, mo mọ bẹ̀ ń dáadáa. Ah, sọ́wọ́n bẹ̀ ní ní. Kíkẹ́lọmọ ló sáré dáhùn, ó ní rárá o. Ṣe bí Àlàó ti fẹ́ dáhùn wípé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Kíkẹ́lọmọ yà sáré dáhùn wípé rárá o. Ní Kíkẹ́lọmọ bá ní, màmá, ẹ dákun, sáré jókòó sí ìfún ìṣẹ́jú 2. Mo kàn fẹ́ kẹ́ ẹ sọ ìtàn tó so mọ́ àdúrà tẹ́ ẹ ṣe wípé àní rí alákòóbá bíi Àlàgbé. Ẹ dákun, sí ẹ lè sọ fún wa? Màmá bá ní, ah, ọ̀rọ̀ ńlá lẹ mọ̀ rán mi létí yìí. Ah, ah, Kíkẹ́lọmọ ní màmá, ẹ mọ̀ sunkún. Ló bá kọwọ́ sápò, ló bá tún mú 10,000. Màmá, ẹ gbà, ẹ kọ́kọ́ mú eléyìí lọ́wọ́ náà. Mo ti mú yín bí ìyá báyìí, mi ì mọ nǹkan tọkàn mi fi fà sọ́dọ̀ yín o, lóòótọ́ mi ì mọ̀ yín rí. Báyìí ni màmá kẹnu bọ̀rọ̀ o. Ǹjẹ́ kí ni màmá sọ? Báwo lohun tí màmá sọ ṣe ní í ṣe pẹ̀lú Àlàó? Ẹ tẹ̀síwájú sí apá kejì. Apá kejì yóò jáde ní ọ̀la ọjọ́ Ajé ní déédéé aago 2. Ẹ kú ojú lọ́nà. Ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share o.